Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
You people should tap o. They are saying that this thing.
Kí ló kọ vengeance náà? Kí nìyẹn máa ń pera ẹ̀ náà? Moderator, àbí kí ló máa ń pera wọn? Ẹ iṣẹ́ ti dé fún yín o. Ẹ jẹ́ lọ gang up. Ẹ jẹ́ lọ gang up lórí panelist, ẹ máa lọ jókòó sí.
Gladiator, Emperor.
Emperor.
Ẹ ti pa màálù.
Generator.
Tó bá pé Muslim ni.
Emperor, ẹni bá bú emperor lọ́ba, ẹni bá bú emperor lọ́ba, olórí burúkú aláyébàjẹ́, ọmọ ìkéré rẹ̀ tó ń gbélé ayé ẹ̀gbóná, ẹ ní kúre, orí yín ti burú. Bàbá iná wọ́ bí ẹni wọ́dàfù yẹ. Má lọ tán live chat kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ fẹ́ jàkú ni o, ẹ fẹ́ jàkú ni o, ẹ fẹ́ jàkú ni o. Ẹ ń gang fight. Kúdí, gbóhùn sókè.
Brain is not reasoning well. How can you reason that someone like me, pé èmi just like you tó sọ pé o ní evidence tí wọ́n fi ṣe DNA, mi ò pé ẹ rí náà pé wá gbé evidence yẹn wá pé o ti ẹ ti ṣe DNA, wọ́n ti ṣe DNA that you have it that Liam kì í ṣe ọmọ Mohbad.
Ojú ń tì mí. Ojú ń tì mí.
Ṣé ọ̀kọ́kọ́ bí ẹ rí nuisance ẹ̀ ní kí wọ́n máa invite mi? Wo ò bá try ẹ̀, máa fi èmi náà á fi agbára hàn yín. Nàìjíríà ló dùn jù táwọn gbogbo wa lọ ṣó kọlọ̀.
Fẹ́ bà evidence ọwọ́ Kúdí jẹ́ ni. Wọ́n fẹ́ bà evidence ọwọ́ ẹ̀ jẹ́ kó má fi kó má bàa fi sílẹ̀.
Kí Bukky kó jáde.
Ẹ wá, tẹ́ ẹ bá ti fún show yìí ní gift, mi ò ní play mọ́, mi ò play mọ́. Ó yẹ ẹja máa lọ. Ẹ jẹ́ tẹ́ ẹ bá ti fún show yìí, Mr. Yomi, ẹja máa lọ lé.
Èmi ti fún yín ní èmi ti fún yín gift náà.
Ẹ gift wa ẹ
Ẹ wá sílẹ̀ sílẹ̀ kejì.
Wọ́n á fẹ́ gbókú ni o.
Ẹ sílẹ̀ pẹ́ sílẹ̀ kejì.
Màmá màmá ní kí Yomi lọ. Ẹ jẹ́ dá gift bolẹ̀ jàre, ẹ já ṣeré jàre, ẹ dá gift bolẹ̀ ká máa fi gbádùn show, ká fi gbádùn show.
Igi ewédú la máa fún yín sẹ́ báwo ni ẹgbẹ́ ewédú.
Ọlá glory wà gba ìjàre. Ọlá glory.
Accountability.
Accountability.
Igi ewédú.
Wa Mohbad, Joframe
Ẹ máa
Ètò pápá pupa sí wa kẹtẹ gírédú.
àti Gùrẹ́sì, àwọn ló náwó yẹn jẹ. Wọ́n ti ná owó jẹ, wọ́n ti ná owó jẹ, kò sówó. Owó tó tún kù, ọwọ́ Mohbad, bàbá Mohbad ló wà. Fún ìwà ọ̀tọ̀ mọ́ bàbá Mohbad, mo ti sọ fún yín tẹ́lẹ̀, bọ́tẹ́ ṣe sọ pé tí yín di ni mú ìwà ọ̀tọ̀ mọ́ bàbá Mohbad.
Ojú kọ̀rọ̀ gbà wá o. Oníṣà sọ pé òpó ọ̀rọ̀ nìyẹn o.
Búkì ló mú ìwà wa.
Báyìí bọ́bọ́ yìí, kí ló kọ?
Búkì.
Kíní kan boy, kí ló kọ ọmọ, kí ló kọ ọmọ tí Yomi dá kan sí náà? The bossman said the same thing.
A lot of you are terrible.
That guy said the same thing. But we don't give
A lot of you are terrible. Ẹ deserve ẹ. Àwa báyìí tá a mọwọ́, tá a mẹsẹ̀, tá a mean good, àwa ni victim. Àwa public pa àti Tẹ́ni, Sister Tẹ́ni, thank you. God will honour you. God in his infinite mercy will honour you. God will stand for you anywhere you go. Ọlọ́run á dúró fún yín because you are the only speaker that is truthful. Gbogbo àwọn tó kọ, alábòsí ni wọ́n, alábòsí, alábòmọ́ra.
Má máa ẹ má máa olórí ẹ má máa Ẹ má máa ìdìsẹ́.
Má bú mi o. Kúdí, má bú mi o, mi ò sálábòsí o.
Especially the ones on TikTok.
Má ta sí mi rárá, Kúdí o, mò ń gbádùn
Orí yín ó máa padà ó máa sọ
Èyí
show ẹ.
ọ̀rọ̀ ẹ̀ sọ, ó gbàgbé orúkọ yín ni, ẹ má bínú.
two-face hypocrites.
Àní ẹ má bínú, olórí ẹbí, ó máa ìsorúkọ yín.
Mohbad, Ọlọ́run àfọ̀rùn kẹ́ ẹ.
Straight bullet.
Ní bàbá kò níyà, especially bàbá.
Kọfí máa ń pè yín lẹ́yìn lóye sọ bẹ́ẹ̀.
Kò ní ẹbí, kò ní ará, kò fi kọ́kọ́ lẹ̀.
Kọfí ló kó bá yín.
Ẹ ta ni?
Kọfí ló máa ń pè yín lẹ́yìn lóye olókó bá yín.
Ọlọ́run àgbà mi tí ẹ sá.
Kọfí tó máa ń pè yín yẹn ló kó bá yín.
Yọ̀ǹda ẹ̀fọn lọ́hùn. Mi ò tó bá bí ẹ̀dá jó frame. Advice tí wọ́n fún ẹ yẹn, jọ nítorí Ọlọ́run, bá mi gbọ́ ìwà àti mùmú ìwà tí ó bá bí yín dá. Èyí ò lè èyí tó yẹ pé à ń wá, tí n bá mọ, tí n bá sọ fún yín plans tó wà lẹ̀ fún yín, tí n bá sọ fún yín, mo bá yín tibẹ̀.
Kúdí.
Please come up. I want to do business. I'm sorry, the reason why I went to Nigeria. I'm sorry, guys. I needed to just drop that for you people. Eh? You people, it's time for business. Ẹ jọ̀ọ́, TikTokers, you are going to excuse me. I can't deal with all these people. They are thieves. Wọ́n ti gbá yín.
They are thieves. But when we were saying it then, when I was saying it, many of you were abusing me. Kan tó ṣe dáa pé ẹ̀yin tí wọ́n kówó yín jẹ, ẹ̀kọ́ tó dáa fún yín nìyẹn.
Ah.
Àlá ẹ sunkún látẹ̀ní dọ́là, ẹ sọ pé ó ti lọ, ẹ láwọ́ yín kẹ́ fomi.
Ah, Kudi.
Tó dáa fún yín nìyẹn. Alábòsí ni yín.
Wọ́n ní kí ẹ gba yẹ̀rọ sùn.
Alábòsí.
Ẹ gba yẹ̀rọ sùn.
Many of you speaker, all of you, aside Tenny, Sister Tenny Omologo, God bless you, darling sister. I appreciate you.
Oh, appreciate
Ọlọ́run á jà fún yín, Ọlọ́run á dúró tì yín níbikíbi tẹ́ bá wà, Ọlọ́run á ṣe yín dáadáa. God bless you. You are the only truthful speaker. Ẹ sọ pé ó ti lọ, ẹ láwọ́ yín kẹ́ fomi lò ó.
Ẹ̀yin gífà mi dà. Ah.
Ti lọ, ti gbá yín.
Lọ.
Ẹ ti rí i pé Yèyé Kúdí ó ti lọ lé babaláwo.
Yín aṣọ ti gbá yín, ẹ pẹ̀lẹ́ tiyín, mi ò dẹ̀ pítì yín.
Ṣé ẹ gbọ́?
Many of you alábòsí ni yín.
Yẹ̀rọ sùn láti fi sí lọ́wọ́ wọ́n ní ó yá fún mi lò ó. Nàìjíríà tó lọ yẹn ó lọ dira ni.
Alábòsí ni yín. Nǹkan tó dáa fún yín ni wọ́n ti ṣe fún yín yẹn. Sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Kó ṣì lọ.
Ó yá fún mi lò ó. Fún mi lò ó.
Please let me bring up my people. Ah, I want to do my chat. Bossman, I will come back.
Sọ mí di dọ̀dọ̀yọ̀ lórí ìkànnì yìí. Wọ́n fẹ́ fọmọ rí odó, wọ́n fẹ́ fi dé ìyá ẹ̀, wọ́n wá ń sapá bí ẹ̀yìn ṣẹ̀yìn bí itan bí itan bí itan.
Ẹ àwọn tó ń síbẹ̀ á.
Baby, who is baby mama?
Baby mama ń bọ̀. Hello, hello, Aunty.
Ma.
Hello.
Hello.
Hello, sir.
Hello.
Ẹ sir, ẹ kú ètò, sir. Ṣùgbọ́n Ọlọ́run máa bá ti yín jẹ́ láti.
Ah, wọ́n tún ti wá sínú WhatsApp.
Ayé kọ́là yẹn lè máa bàjẹ́ ni.
Tẹ́ ẹ ló sà fún ẹni tẹ́ ẹ ló sà fún, tẹ́ ẹ tún ẹ rí pé wèrè ń gbogbo wọn.
Ẹ ló fa Ayé ẹni kọ́là yẹn máa bàjẹ́ ni.
Ẹni tẹ́ ẹ ló sà fún.
Láti Amẹ́ríkà.
Tọ́bẹ̀ nìyẹn.
Ó dẹ̀ méjì tó. Ó dẹ̀ méjì.
Ẹ copy ẹ kẹtẹ, ẹ copy ẹ fi sí comment section.
Máa pè é fún ẹni olórí burúkú àwọn wèrè.
Ṣé mò ń fún wọn ní pressure ni?
Fún wọn pressure ni, owó kan tẹ́lẹ̀ fílẹ̀ fún wọn pressure ni, pressure tó máa pa wọn àwọn wèrè láti wọ́n pressure.
CEOs now. Very terrible people.
Ṣebí fracas là ń ṣe, a ṣe justice lọ́wọ́ tá a wà yìí, fracas. We are doing fracas.
No, no, justice, justice, no fracas, sir.
Ẹ jẹ́ fracas lè mi ṣe o.
No, àyè fracas ọ̀tọ̀, àyè justice ọ̀tọ̀, lẹ́yìn fracas ni, because that is what they want. Kọ́tọ́ fẹ́ nìyẹn. Ah ah. Wọ́n sọ wọn dá wọn lóhùn láti jọ ìjọba dá wọn lóhùn. We are doing fracas. Àti sọ di fracas. Àwọn olórí burúkú. Ikú pa gbogbo wọn. Kọfí oníkun àgbè, ikú pa ẹ́. Aṣièrè.
Ìwọ Kúdí ẹ̀ ṣó mọ̀ pé mo mọ̀ ẹ́, ìwọ nǹkan àlejò òun lẹ̀ ń pè ní mi ìmọ̀ orúkọ ẹ̀, mi tí ẹ fẹ́ máa porúkọ.
Èmi ló ń bá wí yẹn o.
Mi because mo dúró, mo sọ àwọn òótọ́ yìí, mo sọ àwọn òótọ́, the disrespect I got from
Àmín.
Bọ́dá àti ẹni tó pè yín tó bú yẹn kò ní ṣe oríire.
Àmín.
Ó máa gbé ọmọ sí nínú ọdún yìí. Eléyìí tí mo sọ yàrá àárọ̀ mọ́.
Àmín.
Gbogbo àwọn olórí burúkú, gbogbo àwọn olórí burúkú tó fi bí sú yín. Ó níye tí ẹ fi pílátífọ́ọ̀mù yìí tẹ́ fi ń fún wọn, tẹ́ fi ń fún gbogbo wọn lówó tẹ́lẹ̀ tó ọ̀dẹ̀ kó jẹ instead pé àtàkì wọn mọ́, wọ́n tún wá àtàkì ní báyìí. Gbogbo wọn máa gbọ́ ọmọ sínú ọdún yìí.
Ẹ ṣe jàre.
Láwọn olórí burúkú yẹn, ẹ má ṣe sí ọlọ́jà lórí sálàtì.
Ẹ ṣe. Tọ́lọ́hún bá ti gbèjà ẹ̀dá, kí ló lù
Lolúwa ẹ̀ tó ń sáré ká.
Tọ́lọ́hún bá ti gbèjà ẹ̀dá, kí ló lù ẹ̀ tó ń bínú sí o? Fi wá lọ́kọ̀ balẹ̀ sátìrà mọ́nì kẹ́nu wá gbọ́rọ̀ ká tó lẹ́nu ọpẹ́.
Ó di Ọpẹ́ dá.
Ọ̀rẹ́ ìṣẹ́lẹ̀yà lójú mi báyìí. Ẹ bá ti ṣe mistake, ẹ má bá mi jà. Ẹ bá ti ẹ ní ẹ rí gbogbo ẹ̀ bóyá fọ́pọ̀ mọ́yọ̀. Kúdí náà wà nù fracas, ó lẹ́nu ń bẹ̀ dáadáa, ó lẹ́nu ń bẹ̀. Ẹ lo.
Hello, hello, Mr. Lati. In fact, hello,
Ẹ lo.
Hello,
Ẹ ló nà wá.
Hello, sir.
Ẹ dẹ̀ slow, kí n tẹ́ fi ń gbọ́ wa náà. Ẹ dẹ̀ ń gbọ́ show, ẹ tún ń pè wá ni.
Network wọn ni ò dáa.
Scapegoat, because already nǹkan tó ń bá eyín náà ṣọ́fà, ó ń bá fà níbi tó wà.
Ẹ jẹ́ n gbádùn show yìí, ẹ jẹ́ á gbádùn show yìí.
She's dealing with a lot, so I understand pé ẹni tó ti ayé ẹ̀ ti tà bíi gúgúrú tó ń wọ ẹni kúnra ni, but ìwọ mú ìwà wa máa sọ pé òun mọ Ọlọ́run.
Hello, sir.
Ẹ lo.
Ẹ ra sir, dáadáa tẹ̀sí ní kẹ́ máa ṣe sá o. Ẹ ṣe kan sà lórí gbogbo nǹkan tó ń lọ ní gbogbo everywhere yìí sà. Ṣùgbọ́n náà máa bá ti ń jẹ́ àtàwọn tó ń
Sensitive case like that of Mohbad, ẹ fi wá gbá àwọn.
Bọ́lá láti ṣé ilẹ̀ rọ́kúndí kó bọ́ta ni kí ló wá ń.